Before I go ahead, I would like to sing this song. Olúwa ẹ tóbi, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o. Kò má sóhun tí mo lè fi ṣe àkàwé rẹ̀ o. Ẹ tóbi, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o. Kò má sóhun tí mo lè fi ṣe àkàwé rẹ̀ o. Ẹ tóbi, Olúwa. Father, we exalt your name, for there is no one like you. On behalf of my sister, Sister Folashade, I'm saying thank you today for counting her among the living today, for making her to see a new day, a new dawn, a new season, a new beginning. Because they used to say life starts at 40. Lord, it is by your mercy that you counted her among those who will celebrate 40th on the planet Earth. Thank you because you are an awesome God. You are a glorious God. There is no one like you. Unchangeable changer, the King of Kings, the Lord of Lords, the I am that I am, the pillar of our life, the God that has been keeping her, the rock of salvation over her family, over her business, over her husband. She's saying thank you, Lord, for everything you have done in her life. Thank you for making her the precious woman, the woman that you want her to be. She's not just nobody, but she's a woman of honor, a woman of favor, a woman of blessing to our generation. Thank you for what you have done in the past. Thank you for what you're about to do in her life. Glory be to your name forever. Eternal Rock of Ages. She said, thank you to your holy name. Thank you for doing everything. Ọlọ́run alágbára. Àtúnfarasì bí òkè. Gbanigbani tí gbogbo ọmọ aráyé máa ń lọ sábà. Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run ọ̀la, ọba títí ayérayé, ọba tí kò yípo padà rí, Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, arúgbó ọjọ́, gbanigbani tó ń gbani nínú ewu, àtúnfarasì bí òkè, òkè ńlá tẹ́nikẹ́ni kò lè ṣí nídìí, ọba àwọn ọba, ọba tó gbà yín lénìí, ọba tó gbà yín lánàá, ọba tó tún máa gbà yín títí ayérayé, ọba tí kò ní dójú tì yín, ọba tí kò ní dẹ́rù bà yín, ọba tó máa pa yín mọ́ títí ayérayé fún ọmọ yín, fún ọkọ yín, fún ìdílé yín. Ọlọ́run àná, ọba tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, gbanigbani, lánilání, ọba tó ń jẹ́ arúgbó ọjọ́ ni, Ọlọ́run tó lè gbani, ọba tó lè wo ni, ọba tó lè dání lọ́lá, ọba tó ń ṣe ní lóore, kìkì agbára, kìkì ọgbọ́n, kìkì òye. Mo ní Sister Fọláṣadé pé o ṣé Olúwa, o ṣé atóbi jù, o ṣé ẹlẹ́rù nìyí. Ní pípa àwọn ọmọ náà fẹ́ dúpẹ́ ni fún ohun rere tó ti ṣe nínú ayé wọn ni, fún ọ̀nà tó là fún wọn ni, fún àánú lórí ayé wọn ni, lórí ọkọ wọn, lórí ọmọ wọn, lórí ìdílé wọn. Wọ́n sọ wípé o ṣé bàbá, ògo ni fún orúkọ yín. Olúwa o ṣé bàbá. Thank you, Lord. Orí rere lórí rẹ o, orí rere. Mo ní orí rere lórí rẹ o, orí rere. Ó ti kékeré mọ́lé Olúwa, orí rere, ó sì tún dàgbà sílẹ̀ Jésù. Orí rere, àtúbàjáyé ọmọ Maria. Orí rere, orí rere mà lórí rẹ o, orí rere. My assignment is not yet finished. I would like to say Oriki of my sister. She's from Iseyin. You can sit down. The Lord will honor you. Praise the Lord. Pẹ̀lẹ́ o, Afọláṣadé, aya Akínmùsírìn, Màmá Dẹ́mi, Màmá Moyọ̀, Màmá Tẹ́mi, mo ní mo kí ọ, ọmọ wọn nílùú Ìsẹ́yìn, ìlú ọmọ wọn ní ìlú Ìsẹ́yìn, Ìsẹ́yìn ọ̀rọ̀ Ìbèdì Orò Àbèdì Ajímọ̀kọ, ọmọ ìlú Ẹ̀yọ́ kìkì ẹ̀gàn, ọmọ àró, ọmọ kárìnkó yẹni, ọmọ ajowújọkọ, ọmọ ajowújọkọ lẹ́nu, ọmọọba bíkú yọtọ̀rọ̀tọ̀, ọmọkùn ọ̀la, ọmọ oníkọ̀ọ́, ọmọ afi ọ̀yàyà ṣe àlejò.
Ọmọ bàtàbàtà níkun àjìfà, ọmọ olókun, ọmọ olókun ẹṣin, ọmọ tí ikú ò gbọdọ̀ pa, ọmọ tí àrùn ò gbọdọ̀ ṣe, ọmọ Ajíṣọlá, ọmọ ajíbá, ọmọ ajíbá owó, ọmọ ajíbá owó tó ń pẹlòmíràn lọ́lẹ̀. Ẹ̀yin ni ọmọ ajíbówó tó ń pẹlòmíràn lọ́lẹ̀, ọmọ àkàndá, ọmọ àgbàdá, ọmọ àgbàrá òjò tí ń gbẹ ojúde bàbá ẹni lọ́wọ́ ẹni, ọmọ Àtìbà, ọmọ Àtìbà. Màmá Tèmi, mo ní o kú oríire. Màmá Mọ́yọ̀sọ́lá, mo ní o kú oríire. Aya Abíọ́dún, mo ní o kú oríire, o kú ọjọ́ òní. Mo ní wàá ṣọ̀pọ̀ ẹ̀ láyé. Mo ní nínú ọlá, nínú ọlà, nínú iyì, nínú ògo. Mo ní wàá ṣọ̀pọ̀ ọdún láyé. Mo ní wàá jẹ́ ènìyàn, wàá jẹ́ ọlọ́lá, wàá jẹ́ ẹni àrídìnnú, wàá jẹ́ ẹni ànísẹ́pè. Mo ní nílé ọkọ, mo ní gbogbo ẹbí inú màmá rí ẹ náà máa bu ọlá fún ẹ. Mo wá sọ lónìí fún gbogbo èèyàn tó wá ní orúkọ Jésù wípé bẹ́ẹ̀ ṣe wá bá wọn ṣàṣeyọ̀ lénìí, mo ní àdélébáre, àrìnàkore. Mo ní lágbára Ọlọ́run, wàá fi èrìgì, wàá fi jẹ obì. Ò ní tì ọ́, wàá pẹ́ nílé ọkọ. Ẹlòmíràn ò ní gbá ọkọ mọ́ ẹ lọ́wọ́, ojú òde ní tì ẹ́ lójú àwọn ọmọ ẹ. Mo ní sáyé bá rí ọ, wá rí ògo àti ẹ̀wọ̀ Ọlọ́run nínú ayé ẹ. Wàá jẹ́ ẹni tí Ọlọ́run fẹ́ kó jẹ́. Á dára fún yín. Tó bá sọ wípé ta ló yin Ọlọ́run, on behalf of Sister Folashade, the gorgeous, the beautiful, the most excellent lady, the lady of honor, the lady of favour. Orúkọ mi ni Adenike Grace. Èmi ni ọmọ aládùnmọ́rọ́, èmi ni ọmọ onímọ̀kọ́ àjínà, èmi ni ọmọ onímọ̀kọ́ ànádòru, èmi ni the daughter of Zion, the beautiful lady. Thank you, everybody. And I'll say once again, happy birthday and congratulations.